Hello. Hello, hello. Ọ̀rọ̀ kìíní ìtẹ̀ ti sú mi láti upload kí náà tún pè sórí ẹ̀ tab yìí ni mi mọ nǹkan tó. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Hello, my wonderful mothers, sisters and friends. Yeah. How's your weekend going? Good afternoon, good morning, good evening, according to your time. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, àjọkú dédé àsìkò yìí, a kú bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, mo kí yín, I greet you all. Mo kí yín, mo kí yín pé gbogbo rògbòdìyàn tó ń lọ lórí social media yìí, irú ẹ̀ ò ní kàn wá. A ò ní gbọ́mọ gbìn, a ò ní gbọ́mọ sin lágbára Elédùmarè. Ayé ò ní dáwọ́ bànújẹ́ fún wa láṣẹ ọba òkè. Àwọn ọmọ wa ò ní dòkú lágbára Ọlọ́run. Ìyá mi, mo kí yín. Ìyá mi Kúbúrátà Àìná, mo kí yín. Ìyá mi Àbíyè Nancy, mo kí yín, mo kí yín, mo kí gbogbo yín o, mo kí yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọlé, ẹ bá mi wọlé. Ṣáájú ẹ ti mọ̀ níwà mi. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè ṣeun, Elédùmarè ṣeun, Elédùmarè ṣeun. Ọba tó mú wa lọ sípò ìdákẹ́ lálẹ́ àná tó tún ta wá jí lénìí. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ pé ọ̀sà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo arúnmọlẹ̀ tó làjọbọ, mo dúpẹ́ lọ́wọ́ afẹ́fẹ́ tó ń fẹ́, mo dúpẹ́ lọ́wọ́ òòrùn tó ràn, mo dúpẹ́ ojúmọ́ tó ṣe rẹ̀súrẹ̀sú níbí lénìí yìí. Òjò ló fẹ́ já sí, òòrùn ló fẹ́ já sí, a ò mọ̀, ṣùgbọ́n bí kóhùn kó lè já sí, ara ò ní ní wá, àní mọ̀ nira. Irú ọ̀gẹ̀dẹ̀ kan ò kí ń gbọ́dọ̀ kó yàgàn, ara ò ní ní wá, àní yàgàn owó, àní yàgàn ọmọ, àní yàgàn àlàáfíà, àní yàgàn ohun rere nínú ayé wa lágbára Elédùmarè. Èmi àti yín ò wá ní gbọ́mọ gbìn, àní gbọ́mọ sí. Irú rògbòdìyàn tó ṣẹlẹ̀ sínú ilé bàbá Mohbad àti ìyá Mohbad yìí, kò ní ṣẹlẹ̀ sínú ilé èmi àti yín. Ayé ò ní káwọ́ bànújẹ́ rọ̀ wá léjìká, bàtà ẹkún bàtà ọ̀fọ̀ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà èmi àti yín. Ẹ jẹ́ ká parapọ̀ ká máa dáwó fún irú èyí ò ní tọ́ sẹ́mi àti yín láṣẹ Elédùmarè. Lórí ara wa, lórí ọkọ wa, lórí aya wa, lórí ọmọ wa, àní nípìn aburú, ìbànújẹ́ ò ní wọ̀n wá. Ogun ayé àwọn ọmọ wa kò ní dìtẹ̀ mọ́lẹ̀. Àwọn ọmọ yìí ò ní dòkú mọ́ wa lówó kógo wọn tó bú yọ. Àní dòkú kógo wa tó bú yọ. Mo ní lágbára Elédùmarè. A máa mọ̀ ọ́ ṣe lójú ọmọ aráyé. Ijó abíjó ayọ̀ abáyọ̀ fún wa. Àní tẹ́nítìkà, àní ṣoore ṣe, àní ṣoore ṣàbámọ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ìrìn àjò ayé àwọn ọmọ wa, ìgbésẹ̀ wọn kò máa ní bọ̀tá nínú. Ayé ò máa ní ṣòro wọn. Ihun tó fi ń jẹ́ wọn ayọ̀, tó fi ń dọmọ ológo kò ní bí ọ̀tá nínú. Ọ̀tá ò ní rí ògo wọn mọ́lẹ̀ lọ́jọ́ àìpé. Ọ̀tá ò ní paná ògo wọn lójijì. A ti ṣiṣẹ́ lórí ọmọ, a ti ṣe wàhálà lórí ọmọ, àní jọ̀rọ̀ wọn nínú ìnira, àní jọ̀rọ̀ wọn nínú ìtìyà Mohbad àti bàbá Mohbad ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Lágbára Elédùmarè, lágbára oṣù mẹ́sàn-án káṣí kẹwàá, lágbára ọmú tó mu, lágbára ẹ̀yìn tá a fi pọ̀n wọ́n, lágbára ọjọ́ tí Elédùmarè fi wọ́n ta wá lọ́rẹ, tá ò mọ̀ pé oorun tá a sùn, a máa róore gbà látọ̀dọ̀ Ọlọ́run. A ò ní sunkún àwọn ọmọ yìí, a ò ní ṣe lásán. Mo kí yín pé happy weekend, èní Saturday. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ká lọ. Ṣé wá rí fídíò yìí? Mo fẹ́ kẹ́ ṣàánú mi. Ẹ mọ̀ pé mo máa ń gbàgbé, mi ò kí ń tètè sọ pé ẹ bá mi share, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ bá mi share fídíò yìí. Social media, social media, social media, ẹ̀yin blogger, abiamọ ni gbogbo wa. Gbogbo wa la dẹ̀ bímọ. Ẹni tí ò tí bí máa bí, àgàn máa tọwọ́ àlàbò sùn, ẹni tó ti bí ò ní gbọ́mọ gbìn. Gbogbo nǹkan kọ́ la fẹ́ máa sọdowó, gbogbo nǹkan kọ́ la fẹ́ máa fìjà yanjú, gbogbo nǹkan dẹ̀ kọ́ la fẹ́ máa mú bí iṣẹ́. Ó ṣe mí láàánú, bóyá ẹlẹ́ẹ̀kẹta rèé Tí mo máa gbẹ́nu lé ọ̀rọ̀ Mohbad. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ sí bàbá àtìyá, ẹ̀kejì mo wá sọ̀rọ̀ sí bàbá Mohbad, mo tọrọ àforíjì nítorí pé ara mi ò balẹ̀ nígbà tí mo gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Bó dàbí pẹ́lẹ́ kẹta nìyí, ara ò yá mi láti sọ̀rọ̀ Mohbad nítorí pé ìbànújẹ́ ojoojúmọ́. Wọ́n ní ìdùnnú ò sí fún òbí kí màjèsí tójú òbí ẹ̀ kú. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ lórí social media? Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin blogger? Kí ló dé? Eléyìí kì í ṣeré ilé ijó, eléyìí kì í ṣeré pé wọ́n ń gbéyàwó, eléyìí kì í ṣeré pé wọ́n ń ṣílé, eléyìí kì í ṣeré pé wọ́n ń bímọ, eléyìí kì í ṣeré wípé ẹgbẹ́ mi ṣọjọ́ bí. Odindi ọmọ tá ò bá rí ìwà láyé ẹ̀, àìsí láyé ẹ̀ ní gbogbo wa rí. Ṣó yẹ kó lọ bó ṣe ń lọ yìí? Ṣó yẹ kó rí báyìí? Tí kúkúrú ò bá gbọ́n, kí ló ṣe gúngùn wa? Tí gbogbo wa ò bá ní, tí a ò bá ní ìrọ̀rá abiyamọ lára, kí ló tí àwọn òbí ẹ̀ ò bá ní, kí ló ṣàwà tá ò sí inú ẹbí yẹn? Kí ló ṣe wá? Olúwa má jẹ́ kó jẹ́ pin wa. Ọ̀rọ̀ lẹ́ni ẹkún lọ́la kò ní jẹ́pin èmi àti yín tọmọtọmọ láṣẹ Elédùmarè. Mo rí àwọn nǹkan kan lórí social media kí n tó sùn ní alẹ́ àná. Ah, omijé gbọ̀n mí. Mi ò ní gbọ́ ọ̀rọ̀ Mohbad kó mi má bọ́ lójú mi. Mi ò ní rí àwòrán ẹ̀ kó mi má bọ́ lójú mi. Mi ò ní rí nǹkan kan pa omi ni. Mo nù kò gbẹ, mo gbé mi kò dá, kò désàlẹ̀ ẹkùn, nítorí pé Mohbad ọmọ tí mo bí ni, kò tó bomi jáde, ṣùgbọ́n èmi ni mo bí, torí gbogbo ọmọ lọmọ mi. Tí Mohbad bá wà nílùú ilé ayé lẹ́ni, tó bá lùlù, tó bá kan kẹ́kẹ́kẹ́kẹ́, màá fẹsẹ̀ rajó. Ohun tó fi sílẹ̀ ni mò ń gbọ́, mi ò lè rí mọ́. Ìyẹn lásán ìbànújẹ́ wọ́n ètò jẹ́ pé ìbànújẹ́ ló yẹ kó jẹ́ ti gbogbo abiyamọ tó ṣe yẹ ká mọ ohun tá à ń ṣe síwájú, ká mọ ohun tá à ń ṣe sẹ́yìn. Ẹ wá fẹ́ gbọ́, ẹ má jẹ́ ká fojú olóore gúngi, ẹ dẹ̀ má jẹ́ ká ṣe oore débi tá a máa jẹ̀bi, nítorí ilé ayé yìí, ayé tó pọ̀ gọ̀, ayé tó korò bíi jogbo ni, ayé tó lọlọlọlọ tá ò lè rópin ẹ̀, ayé tẹ̀dá ò lè mọ̀ túmọ̀ ẹ̀ là ń gbé, ayé tí mọ́lẹ̀ ò sí lọ́wọ́ ẹnì kankan òun là ń gbé. Mohbad kọrin kan, ó ní tí mo bá lọ tán ni gbogbo ayé á nífẹ̀ẹ́ mi. Ó ní tí mo bá lọ tán, wàhálà ṣẹlẹ̀. Ṣó wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Now, Prophetess Oshoba, àríṣe laríkà, àríkà bàbá règún. Ẹ jọ̀ọ́, bá mi máa share fídíò yìí. Àríṣe òun laríkà, àríkà bàbá règún. Gbogbo ẹ̀dá tí ẹ̀mí Ọlọ́run bá ń darí, ó máa débì kan, àwọn ẹ̀dá kan wọ́n á dán ìgbàgbọ́ èèyàn wò láti jẹ́ kéèyàn ní àmì wò pẹ̀lú iṣẹ́ tí Olúwa gbé rán. Ìyá mi Prophetess Oshoba ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín ni, nítorí pé mo wo rally Mohbad, ẹ̀yin nìkan ni mo rí ní àgbàlagbà. Mi ò mọ àwọn òjíṣẹ́ tí wọn ò wọṣọ o, nítorí mo mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú iṣẹ́ ìpè olórìṣà, iṣẹ́ àáfàá tó bá ti ń gbàyàn sílẹ̀, ọ̀nà kan náà ni. Ìpè wa ló yàtọ̀tọ̀. Àwọn kan wà, orí ọ̀fẹ́ wà láti wọṣọ ara. Àwọn kan wà, a ò fún wọn lóore ọ̀fẹ́ láti wọṣọ ara. Bóyá yẹn ló fi jẹ́ kó jẹ́ wípé mo rí yín pé ẹ̀yin nìkan lẹ wà nínú ẹ̀yìn àwọn tó ṣe rally. Inú mi dùn, ayọ̀ mi kún pé ah, bẹ́mi náà bá wà nílé, mo bá jáde bóbìnrin ṣe jáde. Ṣùgbọ́n ìyá mi Prophetess Oshoba, Kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ẹ lọ sínú ìwé mímọ́ kẹ́ ẹ tún lọ kà á wípé amúnigúnni ni àwọn ènìyàn, ẹran ìbíyẹni. Iṣẹ́ tẹ́ ẹ ti ṣe tí Elédùmarè fọwọ́ sí, tí ó ti gbà á ní oore fún yín, ẹ má jẹ́ kí ìpè èèyàn àbí àmì ìwò ẹ̀dá kó baṣẹ́ náà jẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ má jẹ́ kí àmì ìwò ẹ̀dá kó ba iṣẹ́ náà jẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ jẹ́ ẹni tó mọ̀jà, torí pé alágbára lẹni tó rí ìbínú tó gbé mì, alágbára lẹni tó mọ bí a ti ń fi ọ̀rọ̀ síkùn, bí a ti ń fẹjọ́ sun Elédùmarè. Gbogbo ìgbésẹ̀ tẹ́ gbé lórí ọ̀rọ̀ Mohbad, tẹ́ ẹ bá finú fẹ́dọ̀, tó bá jẹ́ pé ìmọ̀ yín lẹ fi ń ṣe é, iyì kankan ò lè tìdí ẹ̀ jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìpè Ọlọ́run ni bẹ́ẹ̀ ṣe ń ṣe é, tó jẹ́ pé ìmísí tó ń wá sínú ọkàn yín òun lẹ fi ń dìde, ìyá mi, èrè púpọ̀ bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀. Èrè tó pọ̀ tí ò tiẹ̀ láfiwé ó wà fún yín nínú ẹ̀. Kò lè yí àwọn ènìyàn tí a ò fìdí ẹ̀ hàn, ṣùgbọ́n ó yé ẹ̀yin, ó yé Elédùmarè, ó dẹ̀ yé àwọn tó ní ìmọ̀ bíi tiyín. Ẹ wá rí wípé àmì wo ti dé. Wọ́n fẹ́ jẹ́ kí iṣẹ́ ìpè tí Elédùmarè rán yín, nítorí èmi rí wípé, èmi rí, mo dẹ̀ nígbàgbọ́ pé a pè yín ni pé kẹ́ ẹ dìde sórí ọ̀rọ̀ Mohbad. Ṣọ̀rọ̀ mi yé yín? Tí ẹ bá wo tàwọn èèyàn, ẹ ò mà ní jẹ̀bi níwájú Olúwa tó pè yín. Tí ẹ bá wo tàwọn èèyàn, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Abíọ́dún. Ẹ má jẹ́ kí àwọn ènìyàn kan bà iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́. Ọ̀pọ̀ á dìde, á ní ó ṣàwo ni, ó la ríran ni, ó lo ìmọ̀ ni. Gbogbo ohunkóhun tí a bá lò, tá a bá lò sí ọ̀nà àti tú ayé ẹ̀dá sílẹ̀ kúrò nínú ìgbèkùn, tí a bá lò ó ní ọ̀nà àti gba ènìyàn sílẹ̀ lọ́wọ́ ìdààmú, ó máa ń bá ìfẹ́ Elédùmarè lọ. Ṣùgbọ́n ọmọ adarí wurun aburú débi wípé ihun tó bá ń tò afẹ́ bàjẹ́. Ìyá mi Ọ̀ṣọ́bà, ní last video yín tí mo wò, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ owó, mo dákẹ́. Ṣùgbọ́n gbà tẹ́ máa kíìlì ẹ̀, ẹni bàbá Mohbad sọ pé ẹ ò gbọ́dọ̀ fún ẹnikẹ́ni ní account number wọn, wípé òun ò tọrọ owó ọ̀hún tí tọmọ òun bá wọlẹ̀, kò sí ohun tóun fẹ́ fowó ṣe. Ọkàn mi wá balẹ̀, inú mi wá dùn, ayọ̀ mi wá kún pé ah, nítòótọ́ nítòótọ́, bàbá yìí ó mọ ohun tó bọ́ sọnù lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí accident bá kọ́kọ́ wọlé gbìm, ojora jìnnìjìnnì á bá ẹ̀dá, làákàyè ẹ̀dá fò lọ, kò ní mọ ohun tó ń ṣe. Ṣe ẹ̀dẹ̀ mọ̀ wípé ayé tá a wà yìí, ayé kan sáré máa gbọ̀rọ̀ lẹ́nu èèyàn ni. Ìyá mi Ọ̀ṣọ́bà, Prophetess Ọ̀ṣọ́bà, ìpè yín ò ní bàjẹ́, ẹ ò ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní dààmú. Irú ohun tó wọnú ilé ìyá Mohbad àti Mohbad àti bàbá Mohbad kò ní wọnú ilé yín, kò ní wọnú ilé mi, Ẹgbẹ́ Kẹ́mi Omítọ́lá, bẹ́ẹ̀ ni ò ní wọnú ilé ẹnìkankan ní gbogbo olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé, àtẹni tó ń fẹ́ mi, àtẹni tí ò fẹ́ mi. Láṣẹ Elédùmarè, bí bá ṣe fẹ́ kórí fún yín ni kó ṣe rí fún mi. I know nígbà tí mo máa gbọ́ lánàá pé ẹ lè wà disappointed, ẹ máa feel betrayed, ṣùgbọ́n ìyá mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ, alágbára lẹni tó rí ìbínú tó gbé mi. Ṣẹ̀dẹ̀ rí iṣẹ́ ìránṣẹ́, ó gba ọ̀pọ̀ sùúrù, ó dẹ̀ gba ọ̀pọ̀ àmójúkúrò. Mo dẹ̀ rí yín ní ẹni tó ní làákàyè, tó ní òye, tí ẹ̀mí Ọlọ́run bá rìn. Mi ò rí yín ní ẹ̀yin mẹ́ta àbí méjì ni mo máa ń rí lórí ìkànnà social media yìí tó jẹ́ òjíṣẹ́ tí mo máa ń respect pé yes, ẹ̀mí mímọ́ Ọlọ́run ló ń bá yín gbé. Kò wá ní dágbére fún yín o. Ayé máa wí, Kí lẹ rò pọ́n ò bá sọ? Èmi tí mo jókòó yìí, mi ò tètè rí fídíò yín. Nígbà táàbúrò mi sọ fún mi pé, ah, prophetess kan mà ti mú bàbá Mohbad, ó ti gẹrun fún, ó ti gbé sílé, ó ti ṣe. Ah, mo ní bàbá Mohbad ti dìyàwó nìyẹn, wọ́n ti gbé bàbá Mohbad ìyàwó. Mo ní bọ̀ tìyàwó ẹ̀ ń kọ́? Wọ́n ní, ah, prophetess yẹn dẹ̀ nọkọ́ lè. Mo ní wọ́ iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Mo ní ṣùgbọ́n Nàìjíríà ṣe nǹkan lọ́fẹ̀ẹ́. Mo ní ó dọwọ́ Ọlọ́run. Ẹnu yín ni mo ti gbọ́ wípé ẹ̀yin lẹni náà. Wọ́n á pe àbúrò mi pé, ah, ẹni tó sọ̀rọ̀ yìí, rárá o, kò rí bẹ́ẹ̀. Ẹni tí ò lè ṣe ìdọ̀tí láyé ni. Mi ò súnmọ́ yín, mi ò mọ̀ yín rí o. Òkèèrè báyìí, ọ̀tẹ̀kùn àti ọ̀rẹ́kùn ni. Òkèèrè báyìí lèmi tí ń wò yín. Ẹ̀yin ò tiẹ̀ lórí ọ̀fẹ́ àti rí mi rí, nítorí èmi èèyàn kankan ò mọ̀ mí. Bí mi ṣe wà yìí, ṣọ́rọ̀ mi yé yín, bó tèmi ń rí yín. Inú mi wá dùn fún gbogbo ohun tẹ́ ṣe fún bàbá Mohbad. Now, wọ́n wá ní àwọn blogger kan ti wá gbéra, wọ́n ń gba owó fún bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, bàbá mi Balógun, mo kí yín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ bá mi fèsì sí ohun tó wà ńlẹ̀ yìí. Aláùsá, mo kí ẹ, mo fẹ́ kẹ́ dá mi lò. Owó kí ni ẹ̀ ń gbà fún bàbá Mohbad? Kí ni ìtumọ̀ owó tí wọ́n ń dá fún bàbá Mohbad? Ṣé owó tán fẹ́ fi ra pósí ọmọ ẹ̀ ni, àbí owó tán fẹ́ fi ra aṣọ tán fẹ́ fi sín, àbí owó tán fẹ́ fi gbẹ́lẹ̀, àbí owó kíni? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ̀ tó mọ̀, ẹ jọ̀ọ́ dá mi lóhùn. Owó kíni wọ́n ń dá fún bàbá Mohbad? Ṣé owó wípé ìyàwó ẹ̀ jókòó, àwọn èèyàn tí wọ́n ń lọ kí wọ́n fún ní owó? Owó kíni ìyá Mohbad gangan ń gbà lọ́wọ́ àwọn tó wá ń kí? Nítorí ẹnìkan ṣo tó deserve àti gbọrẹ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, òun nìyàwó Mohbad, nítorí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ìyá tó bí Mohbad, bàbá tó bí Mohbad, kò tí ì sí ọrẹ kankan tó tọ́ sí yín. Ká tó dámú ni wọ́n ti lu wò. Owó kíni a dá fún yín, ìyá mi? Owó kíni wọ́n ń dá fún bàbá Mohbad? Tí kì í bá ṣe wípé ẹ̀yin blogger orí social media, ẹ ti sọ diṣẹ́, kẹ́ tó rí nǹkan kan kínkínní, ẹ lè ń dáwó fáwọn èèyàn. Owó kíni? Arábìnrin Prophetess Oshoba, ó ní òun ò fi péjì ń gbowó pé àti pẹ̀lú pé bàbá yìí sọ pé kẹ́nikẹ́ni má dáwó fún un. Ó dàbí pé mo ti ń gbọ́ pé èèyàn bíi méjì wọ́n ti ń dáwó fún un. Out of that, mo rí blogger kan tó ní scam ni Prophetess Kẹ́hìndé ṣe. Blog bàbá kan tún jáde. Ayé ò ní ṣọ́ wa mọ́, ayé ò ní dẹ wá mú. Wọ́n ní wòlíì làwọn, wọ́n ń bu Prophetess Kẹ́hìndé. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn. Ẹ yé máa ṣẹ̀sín kẹ́lẹ́ ń ṣẹ̀sín. Àwọn nǹkan tó bá yẹ ká ẹ sọ nínú ilé, ẹ yé gbé síta. Ẹ má fi ọ̀rọ̀ Mohbad ṣe àtẹ̀gùn láti dojú ìjà kọra yín. Ẹ ronú wípé ọmọ tẹ́ ẹ ti ṣu dànù ni Mohbad. Tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ Mohbad, tẹ́ ẹ bá sọ di ogun dìjà mọ́ra yín lọ́wọ́, ẹ jà fún Mohbad, ẹ ń jà fúnra yín. Ẹ fẹ́ fi ṣe àtẹ̀gùn láti bá a fi pawó àti láti bá a gbé ogun tira yín. Ah, from Kenya, thank you so much. Thank you. God bless you. Okay, I will. I will. Thank you. What I was asking them is, why are they contributing money for Baba Mohbad? What is the meaning of the contribution? Why are they contributing money for him? What does he need the money for? Because the only person that I believe she need money is Mohbad's wife and his son. So when all these bloggers said that they were contributing money, what is the purpose of that money? Why is that money? Why are they contributing money for him? Are they contributing that money in order to buy the casket or to buy the land Or to buy clothes to bury Mohbad or what? Is the money contributed for him for the funeral or for what? Because now I can see the bloggers are trying to fight each other and now trying to face this woman called Prophetess Oshoba to fight her, calling her names. Ẹ jẹ́ ká rorí wa wò. Gbogbo nǹkan kọ́ la fẹ́ fi ṣeré. Gbogbo nǹkan kọ́, not everything that we turn to fun. This is not fun and it's not a joke. Mohbad's death should be something that everybody, that's not the fact that we were still mourning, but I can see that most of us are not mourning anymore. We're now turning this to like to get money, to further ourselves, trying to make money out of Mohbad's death. Tẹ bá rí owó yẹn, tẹ bá gba owó yẹn, tí Elédùmarè bá sọ pé ẹ̀ nínú ńkọ́, kí ló dé tí gbogbo wa ò kí ń rorí? Why don't we come up and think twice before we do something? Why can't you think? Stop raising stupid, foolish money, unnecessarily contribution. Stop it. And stop fighting each other. I don't think this Mohbad deserve all this nonsense. And Lady Oshoba, Prophetess Oshoba said, Baba Mohbad said he doesn't need money, that she should not give his account to anybody. Now I'll go on Baba Mohbad. Baba Mohbad, you know, I came out last time and I apologized for the father. You've been a good father to your son and all your efforts on Mohbad. I do really appreciate you and I love you for doing that because I know how my father was in support of me when I was young, when my mother is not there. Even though we live together, but she's not a mother that is, my father will always rally me around and. But Baba Mohbad, people said that all you were about is about money on the death of your son. Why do you need that? Why do you need the money? What do you need the money for? Before the death of your son, I believe you living your life the way you could. You trying to maintain your life with the little you have. So why will it be that when your son is no more, people have to be contributing money for you? Thank you. Thank you so much. I can't pronounce the name and I don't want to pronounce it wrong. I'm sorry. Why? Why do you think you need the money? What is the money for? That I don't know. But now I can put Prophetess Oshoba in my own shoe. You know, before you say something, you have to think very well. We should all be thinking about what comes out of our mouth. Baba Mohbad, you said something. Ìbílẹ̀ ẹ jẹ́ n pè yín, mo wà lórí show. Yes, you said that you don't need money. You said that to Prophetess Oshoba, that even if you're going to need money, not right now. That proves you and that presents you as a good father right there. But who gave you account number to those bloggers that started contributing money for you? I know Prophetess Oshoba felt betrayed because you disappoint her. Fatima Raji, thanks for joining me. Yeah, she felt disappointed in you. For someone to take you out of Ikorodu, not Ikorodu City, but she believed Ikorodu that close to village. Before she can have mind of taking you out of there and bring you to the city, that if people want to come and say hello, because you were the one who raised Mohbad by yourself. You raised him on your own. Now people want to show the appreciation just to come there and cuddle you and come with the condolences. But when it turns to something, if the stepmother were to be a good mother, stepmother to Mohbad, if they gave her money Fine, not you. And even the money, I don't think to collect money from anybody is the right thing. The only person that deserves to collect money is Mohbad's wife and her son. After the burial of Mohbad and everything, if anybody willing to contribute or to help you, maybe to do according to what you said earlier in the first time that you came out that this is where I live. He never bought me a car. He never bought this. Daddy, you yourself, you've pronounced to people that you need money, that Mohbad do not take care of you very well. Mohbad do not do anything. Mohbad is not part of you. He has never done anything right for you. And which I took it like this is wrong. You shouldn't come out to be saying all those things you were saying. It's too early for you to be saying all these things because, I mean, we're talking about grown-up son. The son that you raised by yourself. The son that you raised without his mother. Is this how you love your son? Is this how you want to prove that it's your heart for you love him? By telling people what he does and what he does not do to you. What he gave you and what he does not give you. Because I just don't get it. And that was the reason why I felt so touched and I felt like, what kind of father is this? Thank you so much, Sister mi, Ìyá mi, Victoria Giwa. I greet all of you. Yes, but after some time, when I heard your story, I've been there, done it before. I know what it is for only one parent, one, is either man or woman, to be in his life, in the life of their children. It's not easy. And I appreciate you. If you need anything, not right now, Daddy, not right now. And for someone that come out, that thank you so much, ma. For someone that come out to know the right thing to do for you, I don't think you should be lying to that woman. Now you want to turn the woman to irresponsible woman. You want to turn her to be a liar. You want to turn her to be like a scammer. You want to turn her to be like somebody that is using, that want to trade Mohbad's death to get money. It's not right. Nobody does that. And if you said no, how did your account get to those people's hand? Who gave them your account number? We should all be doing things right. No matter how long we stay in this life, we will all die. And I don't, I mean, for this, I really don't think both of you that gave birth to Mohbad really love him. You as a father and the mother as a mother, I don't think both of you love this guy. If you truly love your son, you should still be in a position whereby people will still call to you, begging you to let go of it. I have a mother that just lose a 32 years of age, 32 years old boy. Every day she cried. She was still on the phone with me the before yesterday. We were just talking. All of a sudden, she burst into tears. I know what it is. I don't play with anybody when it comes to a child. I know what a child is. I know how difficult to raise a child and to give birth to a child. I know what it is. What the heck is wrong with you people? Why can't you think? Why can't you even think of one day that you said Mohbad will build Kolo, the box, saving box, and he will go and sell it? Why can't you think of that? Why can't you think the day you told him that I'm going to buy you a drum? Where have you thrown all this? What changed your mind? Owó máa tán, èèyàn ló máa kù.
That money will finish. No matter contribution they gave you. Daddy, let me tell you one thing. They can never give you money that will sustain your life for the rest of your life. It's only MOHBAD that can feed you, that can clothe you, that can give you happiness for the rest of your life. Now the devil has taken from you. And you still believe people will use your name and your surname to be insulting somebody that is trying to help you. To me, it's like you and your wife do not love your son. That's the way I say it. That is the way I say it. No parent, no mother, no father. Wow. How would I say? When the mother herself do not even dare to think, I mean, to think about it. Ojo Baba Bami, thanks for joining me. The mother has never acted as a real mother. The mother has never been there to act as a normal mother, as a mother that remember a day that she gave birth to that boy. Instead, she's trying to play and cuddle somebody's son. Oko kì í jẹ́ bàbá tọmọ kó má ní ààlà. I know that can play some roles in your life, seeing that boy and thinking, well, MOHBAD left me a child. You know, we Yorubas, sometimes we mix things together. Like, I don't mean, oh, she left me a child. I don't mean he left me a child. But don't forget that child is not yours. The child belongs to who gave birth to him or her. We shouldn't be deceiving ourselves. Prophetess Oshoba do not deserve what people are throwing at her on the social media. If she came out tomorrow and I found out she did the wrong thing, I'm going to come out and say it. Ẹnìkan ò ní rí ẹnìkan mọ́lẹ̀. No one is going to bury anybody. We will just come out and say the truth and say it the way it is. For me, what that woman did, I didn't see anything wrong in that. And thank God she never collected any money from anybody. She said, I use my money because I saw one lady yesterday, she's a blogger. She's like, okay, mommy, I'm going, I will listen. Oh, how has it now turned to? This woman is not fighting anybody because you guys contributed money, but she got upset with Baba MOHBAD and she felt disappointed on Baba MOHBAD. In according to their agreement, the agreement between her and Baba MOHBAD was, no, not right now. I don't want anybody to contribute money for me. Now, few days later, she heard that some bloggers are contributing money for her, for you. If it is you, all of you bloggers, if it is you, you will turn it to mess. You turn it to fracas. Of course, you're already trying to turn this into fracas, and you should all be ashamed of yourself. Like you were using this boy's name to have money in your pocket. Shame on all of you. Shame on you. This woman, Prophetess Oshoba, to me, I don't think I can pinpoint anything that she did that is wrong. But if anybody felt disappointed or felt betrayed with somebody, it's all right to come out and say. I mean, she came out and expressed her feelings, what Baba MOHBAD did. Now, let me tell you something, and I'll give you an example. If anybody starts a foundation and all of a sudden someone come up like, I'll just push you out and I'll finish it because I got money. Don't forget, for whoever started the foundation, she is the one that will be getting the glory forever and ever. I don't care no matter how much you guys Contributed and give to Baba Mohbad. None of you has ever thought of taking him out of that slum or whatever they took him out of. None of you think about that. But this woman sat down with him and think about, "Daddy, let me take you from this place to this place so that people will be able." Adeola Iyami Meke, thank you. Let me take you from this place to this place. Tí ẹ ò bá mọ̀ kẹ́ lọ mọ̀. Sometimes when things happen, you want to relocate from where you are because this is something that is a big disaster. It's very horrible, tragic. You want to relocate from that place to another place so that out of sight is out of mind. Ìwọ̀n tá ò bá rí kì í rí ni lára. For the moment, where he is now, did any of you think where God is taking this man to? Now, there is no cordial relationship between those two parents. I know I hear that Mohbad wants to bring them together in order to get married and be living together. Mohbad, wherever you are today, I'm proud of you. I don't want to cry because whenever I mention his name or I hear his name or music, I shed tears. I just can't let go. The tears refuse to dry. And I believe the Lord will wipe the tears away from all of us. It's a big tragic. Now, Mohbad is no more. Mohbad's plans to bring them together because that is motherly love. Sometimes your mother might not love you. Sometimes your mother might not be in your life. Sometimes they were never there to help you. But let me tell you something. There is one bondage between mother and their children that no one, no one can separate it. You can separate it. Yes, Mohbad really loved his mother because he lacks motherly care. And he does not even look back. Well, we know we people, Mohbad's mom can pray to get favor from his son that he should be looking after him, whatever. That's mother right there. Now, Mohbad is no more. Why is it so important to bring them back together? What for? What is the benefit? What is the, I mean, the purpose of coming back together? I do not know. Are they going to have another Mohbad? For 15 good years, they were not together. No good cordial relationship, nothing like conversation, nothing like any solid discussion on their children. So, is it now they will now sit down together and be talking? Would they be discussing about how they shovel the grave? Or would they be sitting down and be talking about how they put him down? Or are they going to be talking about how stupid and crazy things happen to their son? I don't know. So coming back together is meaningless. It doesn't make sense. Let everybody stay on their own. Yeah, Mohbad has gone to get married to another man, even though he left that one too and come back to his son, to her son, right? But the son is no more. And those are the things that accumulate to end Mohbad's life. There is a wife that walk away, that walk out of Mohbad's dad's life, and there is another man that the woman walked out of his life because of this son. None of you has ever sit down and think about, okay, we're talking about things happen, Naira Marley, we're talking about Larry, Sam Larry. Let me tell you, When there is problem in your house and the problem is not something that was conquered or trying to break it down, it can never stop. It will be following you everywhere. Ogun ilé kò ń jẹ́ kí tìta dúró. Inú ilé tí Mohbad ti jáde, there is no love, no peace. And also the outside, you do not have peace. Even got married to a lady, no peace. So what are we talking about? Why will any of you now come out and say, "I'm contributing for Baba Mohbad because the governor go there and give him more, give her money, give the money"? People, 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 me, I no kàwé o, me, I no go to ilé ìwé o, èmi ò kàwé o, ọmọ oko ni mí, I no go school o, but ẹ ronú yín wò pé kí ni ìtumọ̀ owó yìí? What is the purpose of this money? Tẹ bá wá gbowó náà tán sìn, at the end of the day, ẹ tún máa bára yín jà, ẹ ó fraud, ẹ ó. Are you guys okay? Baba Mohbad will live his life. He has been living his life before the death of his son, right? And for Prophetess Oshoba and one other man, most of the time I don't like to play people's video, but I don't think I want to play the video. Really doesn't matter. But my key point here is Baba Mohbad, please, sir, try and always try and stay with your words. If you say something, make sure you mean what you say so that there won't be a confusion. There won't be a problem between people. Let me tell you, bloggers need money. They will use anything. If I do come out now and I made a mistake that my these artificial nails broken, that I'm careless with it, believe me, you, once I bring it out, people will come out the next day and they will talk as they want of me just to get money. Want you to know that. Yes. All the page, all what I've been doing, if you go to my page, you will see my monetization, I block it. I don't care. And on Facebook, I'm not monetized. I don't think I want it. Mo ti ṣírò Mohbad dànù dáadáa. Why tí mo ṣe wá fẹ́ dúró pé kí n máa fi òkúrú ẹ̀ wá make owó? Am I crazy? But all these people don't think. Now they will pass insult to you once you answer them. Prophetess Oshoba, and this is my words for you. Please, don't answer these people. The more you answer them, you already give them the attention, and this is how everything will be going and going and going and going, and that is how they will be making money. Just stop it. Face what you are doing. Continue doing what God has sent you to Baba Mohbad and the Mohbad family. The least. I know if truly the Lord has ministered to you to be doing everything that you were doing, it will be very, very difficult for you to back off. I know that. But if the God said, well, this is the least I could let you go, stop it. Nothing anybody can do. You will stop. But I know it's only Lord that can control our breath and our moving. We do not have power on anything. So, If you cannot go far as you willing to go, you could slow it down, but I want to plead to you, please don't back off. Don't back off. There are a lot of things that God is going to reward you on what you are doing. The Lord will reward you, and you'll be surprised. And you see that man that you mentioned that came out and insulted you. Prophetess Oshoba, ẹni tó bá lórí lórí ń fọ́. You are a spiritual from the heaven. And guess what? Maybe because there are little connections between me and you, I will tell you, according to who you are, don't answer that man. Please, leave that man alone. Let him lay curses on himself and get his reward. Don't answer him. I don't know, you know that me I don't go to school, right? But our elder will say, a white garment, a person with a white garment, don't play with someone with mud. Oh, I don't know what they call that. Sorry. My shake is finished. Sorry. Aláṣọ funfun kì í bólósùn ṣeré. Prophetess Oshoba. Ayé ò ní kùn yín lósùn. Aláṣọ funfun kì í bólósùn ṣeré. Bàbá mi, òjíṣẹ́ yìí, mo máa bẹ̀ yín lẹ́bẹ̀ kan. Àánú máa ń ṣe mí. I used to feel so sad when I look at people of God coming out and start insulting themselves on social media, disgracing themselves. Bàbá mi, ọ̀nà tí ẹ bá fẹ́ gbà láti fi ràn ìdílé Mohbad lọ́wọ́, ẹ go ahead. Ẹ má bá yàn jà. Our callings are different. The Lord called all of us in a different way. Yes. Ìpè wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. What the Lord sent all of us to come and do in this world are different. We have doctors in us. We have physical therapy in us. We have people that will treat psychotherapy in us. We have people that will be midwife in us. We have general physician that can treat everything. We have ophthalmology in us. People that will treat your hair is among us. Then, and so on and so forth. Why do we fight? Why are we fighting ourselves? We don't have to. But let me tell you, everything that I mentioned, we saving life. For you as a prophet, prophetess, for you as Alfa, for you as Babalawo, for you as Olorisha, for you as Hindus, Buddhists, we all come to this world To save life. Why are we fighting? We're all blind and careless to lose Mohbad. Now, don't let us turn it to fight. Don't let us fight each other. Let's go straight, because don't forget, as things are going, I don't think Mohbad will get justice. That will come on another program, not this. Now, if we had all this nonsense fight into it, kí la rò kó fẹ́ ṣẹlẹ̀? People from outside Nigeria were looking everything that all of us were doing. This doesn't show and doesn't present us to them as a normal human being, as a mother, father, as someone who loved somebody. It doesn't show any love in us. It shows that we care for our pocket. Everything is about money. Ojuromi Alao, thank you. Please, if you and Mommy Oshoba wants to fight, let it go on another way, not this way. Don't use Mohbad's name or Mohbad's case to fight or to attack each other. Please don't do that. Please don't do that. I am begging both of you. Don't do it. Postpone it. You can postpone your fight so that it will clear to the world that you prove yourself as a good father and the father in the Lord, that you prove yourself as a mother, a mother in the Lord. Ẹ má bára yín jà nítorí eléyìí. And for all bloggers that is raising money, Baba Mohbad, I call you. Tinuola, thanks so much. I called you. Please, I know they've already contributed money for you, but I'm asking you a question. What is the money for? Why do you need the money? Somebody paid the money where you were now. Somebody paid for the money. I mean, they paid the rentage. But they do not stop. They do not get tired of doing that. And that woman did not do it alone. She said, somebody called me from United States and support me that we should do this for you. So Baba Mohbad, why do you need money? Is it because all the money they've been giving to your wife, you just want to get some out of it? Please, I'm sorry. I'm not going to insult you. I know how you feel, but it's wrong. You and your wife do not need that money now. If you don't have food, let your family support you. If you have a good family, they should be in support of you now, giving you everything. Not that you want to buy clothes, not that Mohbad is, I mean, our wedding day is coming and you need money to support him. Not that Mohbad is going to do housewarming, that you need money to support him. Not that you want to do, maybe his son is about to graduate and you need money to, no. So why do you need the money? What is the money for? And as you told Prophetess Oshoba that you don't need the money now, sir, if anybody give you money, you can return the money back to them. If you are not trading the death of your son to get money, I'm sorry. I don't know. Ṣé mo pé mi kàwé, mi lọ léèwé, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo kò ní mí, àánú lọ léèwé o, ìbò ìbò. You know, I don't go school. Baba Mohbad, return that money. You are trying to cause havoc between people here, trying to cause a confusion, trying to cause. Don't let him insult this woman. Nobody sees you. Nobody think of you to bring you out of where you're living. She came up with that idea. That alone She should be appreciated. You should appreciate God in her. And she's not only the prophetess in that Ikorodu where you live. You know that. How many of them have you seen? I mean, you attend the church. What have they done to help you? Please, about MOHBAD. If anybody give you money, you can return back their money because you don't need the money right now. Olúwa tí ò jẹ́ kí oyún ṣẹ́ ò ní jẹ́ kọ́mọ kú. The Lord that do not destroy the pregnancy will never kill the child. Yes, you have a way of living your life before the death of your son. Continue doing that. Your son will send a helper to you, but not right now. They have not laid your son to rest. It's still afresh. It's over a month now. People are still mourning. So what are you doing? What was you thinking? What goes to your mind? I know Iya MOHBAD, I don't want to talk about her. I don't care what anybody says. I'm like a deaf person. That deaf. It's only one word they listen to. Because I know the deed has been done. Nothing we can do to bring him back to life, but we just have to do something that is not going to be crazy and disgrace us to the world. I mean, we should do something that we showed that we love our son and we're in support of him. Yeah. I know how it is where I live here. If something like this happened, but not the way you and your husband were doing. What we need now is justice for MOHBAD. We need justice. If we can get one, I don't know. If just justice can prevail, I don't know. Because your parents have not been out there and do the normal thing you should do. Instead, you point at, oh, ilé tí mò ń gbé nìyí, MOHBAD promised me 5 million, MOHBAD promised me this, MOHBAD bought a car, MOHBAD bought. You should be ashamed of yourself as a parent. Ó yẹ kójú gbà yín tì. MOHBAD is not your first child. It's not your first son. MOHBAD has a sister. He do. MOHBAD have many siblings. So, I don't know. Maybe because èmi ò kàwé, maybe that's why I think the way I think. I don't know, maybe because I'm not educated. Maybe probably that's why my things, or I don't know. But I just believe there are many things that is not right here that all of you were doing. You were not pursuing how the truth of what killed your son can come out. None of you is pursuing that. How justice can prevail. None of you is pursuing that. All you can talk about is property, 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 money, money. I don't know. Me, I never see this kind of thing in my life. Me, I don't know. The wife is there. You've never seen any mistakes on that wife. The first person to point out should be the wife. None of you that is doing that. You do not even want to care about, okay, who are we to question? None of you is saying that. But all is money, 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 money. Hello? What? This is crazy. Really crazy.
Damn. And if I may ask, do you guys have good family, relatives that can tell you the right thing to do? Maybe. I don't know. Because if so, by now, you guys should have corrected yourself and did the right thing. You and your wife shouldn't be enemy because you have other children. Mohbad is not the only child that the woman gave birth to you, right? So you can as well settle your problem. That's your cup of tea if you want to. It's nobody's business. But our business is Mohbad. We want justice for Mohbad. We want to know and go to the bottom of what kills Mohbad. That is what you people should be concerned about. That what kills my son? What could have happened to my son? What have I done wrong? How did I do things? What mistake did I do? I think that's what you guys should be thinking by now. Tó bá sọ fún yín pé kẹ́ wọlé orò, pé mo fẹ́ mọ kú tó pọ̀ ọmọ mi ni, màá ní ó yá. Pé mo fẹ́ wọlé, mo fẹ́ wọ ìsàlẹ̀ ilẹ̀, mo fẹ́ mọ kú tó pọ̀ ọmọ mi sẹ́ẹ̀. Ìyá Mohbad is not doing such, and you as a father, you're not doing such. Gbogbo àwọn ohun tó gẹ̀ fún yín yẹn, garbage. Ta ni irun yẹn garbage ti Joshua tó tún ju ti Joshua lọ tí yóò bá jẹ́ yìí. You are not in position of dressing. Dressing. Dressing for what? What is your pride? Baba Mohbad, I don't want to go back to you. I don't want to go back to you. The best thing for you to do is to return that money to those people. Tell them you don't need the money. You want to know what kills your son is what you are about. Don't let anybody contribute stupid money for you, and they'll be using that to talk and to rubbish you tomorrow. Like, ah, we contribute. What are you thinking? Is this thing working right? I mean, by now, you should, I mean, I don't know. Wọ́n ti gẹrun fún yín, so ó yẹ kẹ́ lè jókòó dáadáa, kẹ́ lè wá rò nǹkan tẹ́ fẹ́, but kì í ṣe pọ́n tọ́wọ́ bọ̀ yín lẹ́nu tẹ́ fi sọ fún woman yẹn pé I don't need money right now. What I need right now is I want my son buried. So you fake. I don't know. My people, my wonderful family, if I'm wrong, please let me know. Maybe I'm wrong. Maybe I don't know what I'm talking about. Maybe I don't even know what I'm saying. If I'm wrong, let me know. God bless you, showing you where they were barbing your hair. Who does that? Who does it? Wọ́n wá gbé yín síta gbangba. They were showing you when they were barbing for you. You are not a mad person. Are you mad? Are you crazy? No, you are not a mad person. You are very alert and I mean, it doesn't matter. Mohbad's death has changed your life into pieces. If you don't know, go and know that. Think about that. It's not all about crying or doing your face like ideally looking for somebody that will pity that. No. The day you were going to cry is still coming. Yeah. You are still going to cry. That nobody will be there to stop you. So don't even waste your time now to be sharing the tears of seeking attention. No. We all knew that something bad has happened. We can feel you. But everything you were doing doesn't show that you really love your son. I must tell you the truth. I appreciate everything you do, but with all this you were doing, You're acting like a woman, like you're jealous of what they were doing to your wife. And that's why people were like, okay, we make it. So dressing you, giving you makeup, are they taking you to, oh, you want to go for award? You want to go and take Mohbad's award? Or taking you to a studio for a rehearsal so that you can become a Mohbad? Please, my dear brother, please, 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 please. For those people that contribute money, you can return their money back to them. Tell them you don't need the money now. Because I know you came out after you said everything. You said like, I wasn't think very fine. I wasn't think right. And even though most of the music he sung, I did not listen. I was just thinking now that Daddy no get money. Daddy send me school. Please, enough of all this crap. Let's stop it. Let's try and do the right thing. Mohbad's dad. Let's come out and do the right thing. And enough, enough of all this interviewing, interview. People were interviewing you to make money. Stop it. What is that interview going to do for you? I mean, is it to get to the bottom of what kills your son? Or to know the cause of the death? I don't know. I don't know. So, please, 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 I beg you. And Prophetess Oshoba, ìyá mi, omi àṣègbè, may the Lord bless you. The Lord will reward you abundantly. You're not doing it for anybody. You're doing because you're doing it for yourself and you're doing it for the God that calls you. Because I've seen many people, prophetess, one not ríran. You know, all these people on social media, we are crazy people. We don't believe, most of us don't even have sense of what we're doing because we don't think right. Everything they hear about, here we go. Now they come, they saw vision. Tenny Omologo said something. I watched a video of Tenny Omologo yesterday. And let me tell you about Mohbad. Your life is so important. You need to wash out. Wash out and take good care of your life. Ikú òjijì ò ní pa yín. What Tenny says and say, the dream that Tenny heard, I've been saying that for long, ever since tí Mohbad ti kú níwájú gbogbo gbarúnmọlẹ̀. Mo máa ń sọ fábúrò mi pé, ah, Olúwa má fi ikú pa bàbá yìí lójijì o. Olúwa má fi ikú pa bàbá yìí lójijì. You need to go and take care of your life. Pray. Work hard. Ẹ lọ mọ nǹkan tẹ́ ń ṣe, Bàbá Mohbad. Many people will see Tenny Omologo that she's lying. But I know she's not lying. That dream is truth. Yeah. But me, I will never come out and say anything because I know on this social media, even though if you are saying the truth, they will say, wọ́n tún ti dé, olóríṣà, kí ló rí? Oh. And that's why we are going down. Whenever you see people telling you the truth, they will say, ah, irọ́ ló ń pa. Téèyàn bá parọ́ pa fórí ara ẹni. If you lie, you lie to yourself. You can't deceive anybody rather than to deceive yourself. Because if I'm lying to you now, you do not see me physically. You watching me from everywhere, right? I do not even know you. So why should I lie? And what would that lie? I mean, I don't know. What will I derive? What will be my achievement by lying to you people? You know. So, Baba Mohbad, please, I beg you, in the name of Eledumare, None of us will ever cry or lose any of our children anymore. All the remaining ones in your hands will live and be fruitful in the name of Elédùmarè. Gbogbo àwọn ọmọ wa ò ní kú. We will never lose any child anymore. But please be careful. People are now using your name to get what they want. Always remember that. Always. No matter how they contributed and give to you, that could not sustain your life for the rest of your, it can never sustain you for the rest of your life. No. Kò lè tó. Only thing you need to work on is to start now. Kneel down and start praying for your life and for the remaining children. Mohbad's death, it's everywhere. Ikú tó pa Mohbad. You are saying ikú ilé ò pani, tòde ò pani. It's you and Mohbad's mom that do not know what God has give to you. Because Mohbad itself is a child with, how do I put this? Onírìn àjò ọmọ ni. But it's not something that can come up as far as it is now. I mean, come up so quick as it is now. If Mohbad skip this date, maybe at the age of 40, yes, because he's here for purpose. But unfortunately, because he do not get the care that he needs, he do not get the attention that he needs, and people do not surround him with love. So carelessness kill Mohbad. You all will be saying, "Oh, Omugbana, Omugbana, Omukini." Ẹ̀ṣẹ̀ kìí dédé ṣẹ́ lásán. Ogun ilé ò jẹ́ kí tìta dúró. For all ọmọ tó bá jó nírìn àjò, for the spiritual child, they always find one way and the other to go back to where they come from, because there is a time limit, time limit. Mohbad will be looking at all of you and be laughing. But for the fact that they do not let him stay till the time he's supposed to go back, because you people don't know the value of that boy. And he's coming back. I've said that. Go to that new child. Be watching that new child. Start noticing that child. The newborn baby I'm talking about. Start noticing him. See everything that he's doing. Iya Mohbad should see this and be noticing how Mohbad were doing when he was in baby, baby, till he grown up. You guys need to be monitoring that little one, the new baby. You will see Mohbad. You will see that Mohbad is there with you. But if care is not taken, God forbid. But thank God, I believe you do not know the value of him, but now he resurrects himself to someone else. Maybe he will get love there and get good care. But all this nonsense property that you are fighting, asking for, doesn't worth it. Stop it. Return the money back to those people that gave you money. Tell them it's not now. If anybody wants to help you, not now. Because it's still afresh. You still money. You don't need it. Yes. If you really love your son, you don't need it. I must tell you the truth. And PROPHETESS OSHOBA, ìyá mi, ẹ má bínú. I will beg you. I will ask for forgiveness. Please don't leave the family because it's not by your power. The Lord has pushed you up to do it. Ẹ má ṣe kọsẹ̀ látara ẹnu àwọn ènìyàn. Ẹ má jẹ́ kán fi ọ̀rọ̀ gbé yín ṣubú. Ẹ gbàgbé ọ̀rọ̀ ẹ̀gàn. Nínú ènìyàn ni ìlara wà. Enviness are in human beings, but nothing we can do about it. Do the rest. I mean, bólóyìnbó ṣe ń sọ, wọ́n ní do your thing and leave the rest. Maybe do your, I don't know, do your best and leave the rest. Ẹ ṣe ìwọ̀n tẹ́ lè ṣe. Kẹ́ fi yòókù lẹ̀ f'Ẹlẹ́dùmarè. Ọba rínú. The Lord sees your heart and is looking at everybody. MOHBAD itself is watching everybody because he's still around. He hasn't gone anywhere yet. MOHBAD is still around, going everywhere from one place to another. No rest of mind because he hasn't been laid to rest. How do you expect him to be rest? So, I thank all of you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. And my darling sister, Grace from Kenya, I thank you for joining me. I thank you changed that. Yeah. I thank you. I thank you. I thank you for joining me today. I thank you, all of you. I think I can mention all the names. Of course, Omokesh Shiro, Omokesh of Londi, ọ̀rẹ́ mi. Thanks for joining me. Thanks for joining me. I thank all of you. I really love you. And please, if I do make sense, I want you to comment and I want you to share this video. I would love all of you to please help me share this video. It's not my idea to be telling people to share my video. I really don't care about it. But on this, I want it to be shared. Yes, I want it to go so that it could reach these people that I mentioned their name. Share the video. And please, if I do make sense, I want you to leave it in the comment. Comment, like, and love it. And please don't forget to subscribe to YSKLAGIST TV. And also don't forget to follow me on Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni on Facebook. Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lúfẹ́. Even though I'm boring, according to some people, they will say, "Oh, it's too boring. It's too boring." Well, this is me. I can't pretend and I can't hide to myself. I'm not going to be jumping up and be like, what is it for? When I'm not playing a music, there are some days that the show will have to go with music. It's not my things that I do, but there are some days, but not in this type of situation, on this kind of topic. No, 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 because ever since this happened, I'm just coming out from one and MOHBAD's come up. So a lot of things have been going on with me. Wasn't feeling fine, kind of getting in depression, like I can do things. Sometimes I don't take shower, I'll just be sitting down. I'll be thinking and I'll be crying, crying, crying. Like, then my sister will be like, "Stop!" I'll sleep at night and wake up at 3 a.m. Once I open this, MOHBAD, I'll be crying. I'll be crying. So I'm just getting over it. For the fact that I came out, I asked for forgiveness from his father because I've said a lot of things. And I don't want to go back to that. And that is why I'm calling on this man to please do the needful, do the right thing, try and go to the bottom of what kills your son. Find out. You can know that.
Yes, you can find out. You are a Yoruba man. Come on, do something. Thanks so much. Olumuyiwa Babami, thanks so much. God bless you. Proud of you too. Do something. Do something. Forget about it. You're a Christian, you're a Muslim. Do the needful. You should know what killed your son. That's your joy. That's your glory. That's your star. Not this stupid nonsense money they were contributing for you. The money cannot save you. Money cannot buy you any joy, cannot buy you any peace. They just want to make money and got something to talk about. You don't need that. You don't need it. Come on. I love all of you. Pardon me. Ṣé mo pé mi ń kàwé, mi ń lọ léèwé o. Me, I no go school o. So forgive me. Forgive me. Sister mi, Victoria Giwa, I love all of you. I love you. Olanrewaju, I love you. Brother mi Bada, I love you. Raji, oh, it's my pleasure to have all of you. Osarayo, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Igbinovia, God bless you. God bless all of you. God bless. I can't say all the names, but I really love all of you to be part of me today. And please, well, I still have something that I want to talk about. I'm going to come out very soon. I think, let me see. I'm supposed to have my lunch is late. It's going to be brunch. I'm going to have that. After that, I'm coming out because I have something that I want to tell you about Mohbad's wife and Mohbad's death. People are taking this thing to another dimension that we don't need all that kind of attention. We really need a serious business on Mohbad that we want to know, find out what kills Mohbad. What took the shining, bright stars away among us? That's what we should be thinking about. But now, I will have to stop here. Thank you. I love all of you. Thank you so much. Thank you. The Lord will bless you. Mi ní fi yín ṣàwátì. I will never lose any of you. You will never lose any child. By the grace of Almighty Eledumare. Your child will not die. My child will not die. And none of us will die young. In the mighty name of Eledumare. I thank you all and I love you so much. From the bottom of my heart. I love you. God bless you. May Eledumare bless you. See me very soon. Yeah, and I will meet you very well. Thank you. Bye-bye.